Hallelujah o. Ní orúkọ ti Jésù Kristi, ó ní mò ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàbọ̀ sínú ìtẹ̀síwájú ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ 19, lesson 19, ó ní tòní. Mo sì ní ayọ̀ láti sọ fún wa wípé tí a bá ti lè dé ẹ̀kọ́ 20 nínú ẹ̀kọ́ yìí, lesson 20, níbẹ̀ náà ni a ó ti mú àdàgbà ohun gbogbo wá sí ìdánudúró tí a bá ti lè dé inú ẹ̀kọ́ 20. Lẹ́yìn ẹ̀kọ́ òní, a jẹ́ wípé ó tún kù ẹ̀kọ́ ẹyọ kan. Ohun tí a ó sì gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìsọ̀rí ẹ̀kọ́ fún ẹ̀kọ́ 19, òun náà ni mo pè ní Kìrìsìtẹ́nì tí yóò bá padà sọ́hùn gbọ́dọ̀ ṣe tán láti lè bá ẹ̀ṣẹ̀ jà títí fi dé ẹ̀jẹ̀. Kìrìsìtẹ́nì tí yóò bá padà sọ́hùn, ọmọ Ọlọ́run tí ó rin ìrìn àjò sí àti dé ìjọba Ọlọ́run, Kìrìsìtẹ́nì tí ilé ń wù ú lọ, ọmọ Ọlọ́run tí yóò bá mú orí délé, ó gbọ́dọ̀ ṣe tán láti lè bá ẹ̀ṣẹ̀ jà títí fi dé ẹ̀jẹ̀. Ìrìn àjò àti padà sọ́hùn wa kì í ṣe gbẹ̀fẹ́. À ń ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Ara àwọn iṣẹ́ tá a sì ṣe, òun náà ni bíbá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Kìrìsìtẹ́nì tí ò bá tí ì bá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀, irú ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ kò ní lè dé ìjọba Ọlọ́run. Ẹ̀kọ́ kíkà wa fún tòní ni mo mú jáde láti inú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 4. Ẹ jẹ́ kí a kà á. Sáàrò ti ẹni tí ó farada irú ìsọ̀rọ̀ òdì yìí láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ sí ara rẹ̀, kí ẹ má bàa rẹ̀wẹ̀sì ní ọkàn yín, kí àárẹ̀ sì mú yín. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ̀yin kò tí ì kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀ títí dé ẹ̀jẹ̀ ní ìjàkadì yín. Ẹ̀yin kò tí ì kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀ títí dé ẹ̀jẹ̀ ní ìjàkadì yín. Ní kété tí a bá ti jẹ́wọ́ Jésù tí a ti gbà ní Olúwa àti Olùgbàlà wa, ìjà kan wà tá a gbọ́dọ̀ jà. Bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́ wa títí fi di ìgbà tí ẹ̀mí wa ó pin. Ó ní ọmọ Ọlọ́run tó bá níbi lọ gbọ́dọ̀ máa ja ìjà náà. Praise the Lord. Títí tí a fi fi idà wa lélẹ̀ ní ẹ̀gbẹ́ ẹsẹ̀ Jésù ní ìjà wà fún wa láti jà. Níwọ̀nba àgbà eléyìí tí ó jẹ́ wípé Sátánì ń bẹnu ayé yìí, ó ní Kìrìsìtẹ́nì ti gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ìkíyèsára. Nítorí ohun gbogbo tó yí wa ká, ó ní ó wà ní àrọ́wọ́tó Sátánì láti lò láti bá wa jà. Ìdí rèé tí àwa náà fi gbọ́dọ̀ lè jà títí dé ẹ̀jẹ̀ nígbà tí àwọn ìpèníjà yìí tó bá dé. Bíbá ẹ̀ṣẹ̀ jà dé ẹ̀jẹ̀, ẹ gbọ́ mi. Àwọn onígbàgbọ́ ń farada ìyà tó burú jù lọ nínú ìgbàgbọ́. Ẹ tún gbọ́. Àwọn onígbàgbọ́ Kìrìsìtẹ́nì ọmọ Ọlọ́run tó wà ní ojú ọ̀nà àti padà sọ́hùn, tó ti gbẹ́sẹ̀ lé ìrìn àjò náà, Wọ́n ń farada ìyà tó burú jù lọ nítorí ìgbàgbọ́ wọn nínú Kristi Jésù. Ṣe rí, ní kété tí a bá ti jẹ́ ìpè àkọ́kọ́ tí oníwàásù ti parí wàásù rẹ̀, tí wàá béèrè ní orí pápá àsọjí pé ẹ̀yin mélòó lẹ fàyè yín fún Jésù, tá a wá náwó, tí wàá pè wá síta, tí wọ́n ń sọ fún wa pé yá máa wí tẹ̀lé mi, tí oníwàásù wa ń sọ ọ wípé èmi Àlàbí Àlàbí ọmọ Ọlásùnkànmí, mo fi ayé mi fún Jésù, mo gbà á bí Olúwa àti olùgbàlà mi, mo sì ṣe ìpinnu pé wọ́n máa tẹ̀lé, mo ti fi ìwà àtijọ́ mi lẹ̀. Ṣe rí, ní kété tá a bá ti ṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ yìí, mo ní ìjà gidi ti wà fún wa láti jà. Kò sí bá a ti fẹ́ ṣe, kò ṣeé yẹ̀ lẹ̀, a lè rí dọ́gbọ́n sí, kò ṣeé fò. Téèyàn bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ o, a pè wá sínú ohun tí ó ní agbára ni o. A pè wá sínú tó lágbára ni. Ṣe rí ìyìn rere bí wọ́n ṣe gbé kalẹ̀ ní àkókò yìí, wọ́n ń síjú àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ náà sí pé ní kété tó o bá ti gba Jésù, ogun rẹ ti tán. Ní kété tó o bá ti gba Jésù, o ò jagun mọ́. Ah, brọ́dà mi, sísítà mi, ẹ̀yin bàbá àti màmá mi nínú Olúwa, ṣe rí, ní kété tá a bá ti gba Jésù, ogun ti bẹ̀rẹ̀. Ogun ti bẹ̀rẹ̀, ìjà ti bẹ̀rẹ̀. Ìdí tí èyí fi rí bẹ́ẹ̀ ni pé ìbànújẹ́ ló jẹ́ fún Sátánì láti ọjọ́ tó o bá ló ti fayé rẹ fún Jésù. Yóò mọ̀ bọ́ ọjà, kò sí bó ṣe fẹ́ ṣe é, àfi tẹ́ ẹ bá ṣe Kìrìsìtẹ́nì ló kù. Kristi Jésù olùgbàlà wa, ẹni tí ohun gbogbo nípa wa so mọ́, ẹ mọ̀ tí Sátánì fi ojú rẹ̀ rí. So Kìrìsìtẹ́nì tí ó bá dé ìjọba Ọlọ́run, ó ní ìjà tí yóò jà o. Ìyẹn ará, a lè fi ìjàkadì ẹsẹ̀ títí dé ẹ̀jẹ̀ wé ìdíje eré ìdárayá kan tó burú jáì, níbi tí àwọn akópa eré ìdíje yìí ti máa ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ láti borí. Tí wọ́n bá ń jà, ara ẹni tí ẹ̀jẹ̀ bá kọ́kọ́ jáde ti jáde lára rẹ̀ ẹ́ òun ni wọ́n máa ń mọ̀ pé ó borí. Ìdíje kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá tí ì pa ara wọn lára, wọn yìí sinmi ogun. Ẹ wá gbọ́ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí ó wà nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 4 tí a kà. Ó wá gba àwa Kìrìsìtẹ́nì níyànjú láti ní ìforítì nínú àwọn ìdánwò wa, ká má sì juwọ́ sílẹ̀ nítorí ìjà tá à ń jà. A gbọ́dọ̀ juwọ́ lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nígbà tí ìpèníjà bá dé láti ọ̀dọ̀ èṣù Sátánì. A gbọ́dọ̀ juwọ́ lẹ̀, a gbọ́dọ̀ sọ pé àjà mọ́, a gbọ́dọ̀ sọ fún Sátánì pé dákun mọ́ yọ mí lẹ́nu mọ́, n ò ṣe ti Jésù mọ́. Rárá o. Ọmọ Ọlọ́run tọ́bẹ̀ ti juwọ́lẹ̀ fún Sátánì, ó ti tasì àgẹ̀rẹ̀. Irú ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ ò ní yẹ fún ìjọba Ọlọ́run mọ́ o. Irúfẹ́ ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ kò ní yẹ fún ìjọba Ọlọ́run mọ́ o. Ẹ̀yin ará ní Olúwa, kò sí bó ṣe lè le fún wa tó ní àkókò yìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí a lè fi wé ohun tí ojú àwọn àpòstélì Jésù ti rí. Ẹ gbọ́ mi, ìlàkọjá tiwọn, wàhálà tiwọn ní àkókò wọn ńlọ dàbí ọbẹ̀ tí àwa Kìrìsìtẹ́nì àkókò ìjókòó tá à ń jẹ. Hallelujah. Àkókò yìí ti yàtọ̀ díẹ̀ sí ìgbà tiwọn.
Àwọn ìdojúkọ pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ ń ló kù o. Nígbà tí àwọn ìdojúkọ tó jẹ́ òrìjínà tó le gan ní àkókò àwọn àpòstélì, wọ́n bá ẹ̀ṣẹ̀ yẹn jà díẹ̀ jẹ̀ tí ẹ̀mí wọn fi bọ́, tí ẹ̀mí wọn tó fi bọ́. Àwọn inúnibíni pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó ń súyọ ní àkókò yìí ló ń dá àwọn ọmọ Ọlọ́run tí ọmọ tí wọ́n gbà padà nínú gbàgbọ́. Ẹ jẹ́ á wo díẹ̀ nínú ohun tí ojú àwọn àpòstélì Jésù rí nípa bíbá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ti ẹni àkọ́kọ́, Stefanu. Stefanu ni wọ́n sọ ní òkúta pa láti pàṣẹ àṣẹ Sọ́ọ̀lù. Stefanu tí ó jẹ́ àjẹ́rìíkú Jésù, a sọ ní òkúta pa, a sọ ní òkúta pa. Àwọn yẹn bá ẹ̀ṣẹ̀ jà, wọ́n bá jìjàkadì títí dé ẹ̀jẹ̀, títí dé ẹ̀jẹ̀. Praise the Lord. Ah, ìrìn àjò ìgbàgbọ́, ìrìn àjò tó lé ní, ìrìn àjò tó lé ní, ìrìn àjò tó jẹ́ wípé àwọn akíkanjú nínú ẹ̀mí nìkan ni wọ́n lè rìn. Kò mọ̀ tán síbẹ̀. Ẹ jẹ́ á wo Matthew. Matthew agbowó òde òun ni wọ́n pa nígbà tí ó rin ìrìn àjò ìrere lọ sí ìlú Ethiopia. Wọ́n sì pa ní ìlú náà. Àkọsílẹ̀ kan sọ wípé wọ́n kan ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ mọ́ ilẹ̀, wọ́n sì bẹ́ lórí ní ọdún AD 60. Matthew nu, Matthew nu, wọ́n kan ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀, wọ́n kàn mọ́lẹ̀ bí ẹran, wọ́n kàn mọ́lẹ̀ ẹ̀bí èpè ẹran dúró ẹ̀yìn ọwọ́ rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ wọ́n kàn, wọ́n fi èso kàn mọ́lẹ̀, wọ́n wá bẹ́ orí ẹ̀. Ah, hallelujah! Ìgbàgbọ́ bíi ti ìgbàanì, ìgbàgbọ́ tó ṣe tán láti kú, ìgbàgbọ́ tí ò fẹ́ kí ohun ayé kankan ó dá òun padà sẹ́yìn, ìgbàgbọ́ tó rí ìbọn, tó rí idà, tí ó sì sẹ́ Kristi, ìgbàgbọ́ tí òro tọmọ tó fi ilẹ̀, tí òro ti yàwó, ìgbàgbọ́ tí òro ti lé tọkọ́, tí òro ti owó tó ní nílé ìfowópamọ́, ṣùgbọ́n tó mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò dópin náà ni, tó sì ṣetán àti kú nítorí ìjọba Ọlọ́run. Àwọn àpòstélì tí wọ́n wá ń pa yìí ló jẹ́ wípé ikú tí wọ́n fi ń pa wọ́n, ó jẹ́ ikú tó ní oró nínú. Síbẹ̀ wọ́n fi ara dà àwọn tó bá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Ẹ já wo Jákọ́bù kékeré, Jákọ́bù kékeré. Jákọ́bù yìí ó ní àbúrò Jésù, arákùnrin Jésù. Jákọ́bù yìí ni ẹni tí ó kọ ìwé Jákọ́bù ńyọ, ẹni tí ó jẹ́ adarí ìjọ ní Jerusalem ní àkókò náà. Jákọ́bù yìí ni wọ́n tì ní ògèdèǹgbé láti orí tẹ́ḿpìlì sí ilẹ̀. Nígbà tí wọ́n wá rí wípé báwọn ṣe tí kò kú, ó ní wọ́n bá fi kùmọ̀ yí òlù ni wọ́n bá fi fọ́ ní orí, fọ́ lórí. Ẹ jẹ́ kí n dánu dúró díẹ̀, a sì ń bọ̀ wá gbé ẹ̀kọ́ àwọn ajẹ́rìíkú Jésù ní kíkún, à ń bọ̀ wá gbé wọn yẹ̀wò. Ibẹ̀ ni a ti ṣe àtúpalẹ̀ gbogbo àwọn àpòstù Jésù, ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ wọn àti ìjìyà wọn. Hallelujah o. Àwọn àpòstélì yìí wọ́n jà fitafita fún ìyìn rere èyí tí àwa ń gbádùn lónìí. Ẹ gbọ́ mi, àwọn àpòstélì Jésù wọ́n bá ẹ̀ṣẹ̀ jà dí ẹ̀jẹ̀ ní ìjàkadì wọn. Wọ́n bá èṣù jà dí ẹ̀jẹ̀. Wọ́n bá ẹ̀sìn jà dí ẹ̀jẹ̀. Àfi wọ́n ṣẹ̀sín, àfi wọ́n ṣẹ̀sín, èyí ò dá wọn padà. Wọ́n bá ẹ̀sìn yẹn jà dí ẹ̀jẹ̀. Wọ́n bá ìtìjú jà dí ẹ̀jẹ̀. Wọ́n bá ìhòhò jà dí ẹ̀jẹ̀. Wọ́n bá ebi jà dí ẹ̀jẹ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ gbọ́ mi. Ìtumọ̀ bíbá ẹ̀ṣẹ̀ jà dí ẹ̀jẹ̀ ni wípé kàkà tí wọn ò bá fi tẹríba fún èṣù láti Ipasẹ̀ ìhàlẹ̀ àti ìjẹníyà rẹ̀, ìṣe ni wọ́n kúkú gbà láti fi ẹ̀mí wọn lélẹ̀. Ah, mo wí pé kèrèmí kọ́ ni ohun tí ojú àwọn àpòstélì Jésù rí nítorí iṣẹ́ ìjèrè ọkàn. Ìyẹn ará nínú Olúwa, bí àwọn àpòstélì ìgbà náà, bí wọn ò bá faradà, tí wọ́n bá ká ọwọ́ wọn méjèèjì sókè fún Sátánì, bó o ní ìgbàlà náà ó ṣe kàn wá? Bó o ní ìgbàlà náà ó ṣe kàn wá? Ṣùgbọ́n wọ́n faradà á fún iṣẹ́ ìrere. Ẹ̀rí eléyìí tí èmi àti ẹ̀yin náà jẹ́ lónìí. Kí wá lóde tó fi jẹ́ wípé ìdojúkọ díẹ̀ ní ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run padà? Ẹ jẹ́ á wo ti Paul Apostle, ohun tí ojú Paul náà rí nínú sẹ́yìn àti ní ojú ìrìn àjò, ojú ọ̀nà ìrìn àjò sí àti padà sọ̀hún rẹ̀. Ẹ jẹ́ kí a wo ìrírí ohun tí ojú Paul náà rí o nínú ìrìn àjò náà. Ìwé Kọ́ríńtì kejì, orí 11, ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 28, 2 Corinthians 11:22 to 28. Tí a bá lọ kà á, àwọn ohun tí a ó rí mú jáde ń bẹ̀rẹ̀ o, àwọn ohun tí ojú Paul rí. Paul ṣe làálàá lọ́pọ̀lọpọ̀, ìyẹn nìkan kọ́. Àìmọye ìgbà ni wọ́n sọ Paul sínú túbú. Ìgbà márùn-ún ni wọ́n na Paul ní ẹgba 39 láti ọwọ́ àwọn Júù. Ìgbà márùn-ún ni wọ́n nà ní ẹgba 39 látọwọ́ àwọn Júù. Ìgbà mẹ́ta ni wọ́n fi kùmọ̀ iye ọ̀gọ̀ ni wọ́n fi lù ú. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n sọ Pọ́ọ̀lù ní òkúta. Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ rí Sọ́ọ̀lù sínú òkun. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ lásídẹ́ǹtì ìyẹn nígbà tí ó ń lọ fún iṣẹ́ ìyìn rere. Ọ̀sán kan àti òru kan ó ní Pọ́ọ̀lù fi wà nínú ibú. Pọ́ọ̀lù wà nínú ewu omi, nínú ewu àwọn ọlọ́ṣà, nínú ewu àwọn aráàlú rẹ̀, nínú ewu àwọn gèfèrí, nínú ewu ní aginjù, nínú ewu ní ojú òkun, nínú ewu láàárín àwọn arákùnrin, nínú ewu láàárín àwọn arákùnrin. Ogun ń bẹ nílé, ogun ń bẹ lóde fún Paul ní àkókò rẹ̀. Àárín àwọn arákùnrin tí a tún sọ yìí tó jẹ́ àwọn tí wọ́n jọ ń gba ara kan náà nínú ìjọ lákòókò náà. No wonder tí ọ̀tẹ̀ ò fi tán. Àwọn kan tún yọ̀ǹda ara wọn fún Sátánì, àwọn kan tún yọ̀ǹda ara wọn fún ẹ̀ṣẹ̀ nínú ìjọ Kristi. Àwọn tí Sátánì ń lò láti máa gbógun ti àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Kristi, wọ́n fojú winá nínú ilé níbi wọ́n ti wá, níbi iṣẹ́, wọ́n sì tún fojú winá ogun jíjà nínú ìjọ Kristi. Hallelujah. Nínú ebi ojú Paul rí àti nínú òǹgbẹ, nínú àwẹ̀ nígbàkúgbà, àkókò tí ó gbàwẹ̀ tí ó ní sí nǹkan kan tí ó fi break nígbà tó bá fẹ́ sínú. Paul wípé ojú òun rí tó nínú òtútù àti ìhòhò. Pẹ̀lú ohun gbogbo tí ojú Paul rí yìí, síbẹ̀ ó mú ìdúró rẹ̀. Àwọn tó bá ẹ̀ṣẹ̀ jà títí di ẹ̀jẹ̀. Ìgbẹ̀yìn ayé Paul ńkọ́? Wọ́n padà pa ni, wọ́n padà pa ni. Hallelujah. Orí ọ̀fẹ́ tọ́pọ̀ ní àwa ìran àkókò yìí la rí gbà. Hallelujah o. Wọn ò pa àwa, bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan náà tún ti bá lọ nínú ìran wa yìí, ṣùgbọ́n wọn ò tó tìgbà náà. Nínú àwọn ohun tí àwọn yẹn là kọjá Bó ṣe le tó, àwọn ò tí ì la ìlàjì ẹ̀ kọjá o, àti ìlàlàjì ẹ̀ kọjá tá a fi ń padà sẹ́yìn, tá a fi ń padà sẹ́yìn. Àkàìmọye Kìrìsìtẹ́nì lónìí ni wọ́n ti lọ gba ẹ̀sìn míì, tí wọ́n sì ń sọ ní orí àwọn ẹ̀rọ ayélujára gbogbo pé pásítọ̀ làwọn, evangelist làwọn, káwọn ò tó rí ìmọ́lẹ̀. Ah! Praise the Lord. Kristi nìmọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún rí ohun àjòjì, wọ́n sì tẹ̀lé ohun àjòjì. Àwọn tí ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́, wọn a máa padà, wọn a máa bú olùgbàlà wọn, wọn a máa fi olùgbàlà wọn ré nígbà tí ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ́gun wọn. Ẹ gbọ́ mi, Kìrìsìtẹ́nì tí kò bá lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́, Kìrìsìtẹ́nì tí ó bá lè bá ẹ̀ṣẹ̀ jà títí díẹ̀ jẹ́, yóò padà, yóò padà. Sátánì ó borí ẹ̀, èṣù ó borí rẹ̀. Ẹ gbọ́ mi, mo wí pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì lónìí ni wọ́n ti sọ àfojúsùn wọn nù nítorí àwọn ìṣòro tí wọ́n là kọjá. Ọmọ Ọlọ́run tí ó rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, ó ti bàgbàgbọ́ jẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run tí ó gbọ̀jẹ̀gẹ́ nígbà ìṣòro, ó ti kùnà àti lè padà sọ́hùn, nítorí wọn ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́. Ẹ gbọ́ mi o, ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n ti kọ̀yìn sí ayérayé nítorí ipò owó àti agbára ayé tí wọ́n ń léèkì. Wọ́n ti kọ̀yìn sí ọ̀run, wọ́n ti kúrò ní ojú ọ̀nà ìrìn àjò àti padà sí ìjọba Ọlọ́run, nítorí wọn ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ̀ ní ìjàkadì wọn. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n ti di oníṣìnà, wọ́n ti ní sugar daddy, wọ́n ti ní sugar mummy, nítorí wọ́n fẹ́ ṣe bí ayé ti ń ṣe, wọ́n fẹ́ ṣe bí ayé ti ń ṣe. Àǹtí mi, kí ló dé tó sọ àfojúsùn rẹ fún àti padà sọ̀hún nù? Brọ́dá mi, dádì, mọ́mì, ṣé nítorí pé ẹ fẹ́ dà yìí náà, ẹ lè jogún ayé? Gbogbo ń tẹ́ ẹ bá ní pátápátá, ẹ fi lẹ̀ náà ní, torí owó ilẹ̀ fi di lẹ́fi lọ wọ ẹgbẹ́ ọkọ̀ kan òkó kọ́ńbọ́ọ̀dù. Ẹ mọ iye àlè tẹ́ ẹ ní. Bó ti rí fáwọn obìnrin ló rí bẹ́ẹ̀ fún ọ̀pọ̀ àwọn ọkùnrin. Mo wí pé nítorí wọn ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́ ní ìjàkadì wọn, ọ̀pọ̀ àwọn alu ohun èlò orin nínú ìjọ ni wọ́n ti sọnù sínú ìjọ àwọn kò séwu nítorí àtijẹ. Gbogbo ẹ̀yin instrumentalist ní church, ẹ kí hallelujah. Ọ̀pọ̀ yín ti sọnù sínú ìjọ kò séwu. Ẹ ti sọ̀gbàlànà, ẹ ti bà ìgbàgbọ́ jẹ́. Ṣé inú ìjọ tá a ti gbà yín là, tí Jésù ti ṣàwárí ayé yín lẹ sì wà? Ẹ ti lọ inú ìjọ kò séwu, ẹ ti lọ lùlù nínú ìjọ kò séwu, ẹ ti lọ lu dùrù nínú ìjọ kò séwu. Wọ́n ti tàn yín lọ nínú ìjọ kò séwu. Ìfẹ́ owó ó ti mú kẹ́ ẹ rìn jìnnà sí àgbélébú torí pé ẹ fẹ́ dà. Ariwo tẹ́ ń pa ni wípé Bíbélì wípé ẹ̀bùn olúkúlùkù ni yóò la ọ̀nà fún. Abájọ tẹ́ fi gbanú ìjọ kò séwu lọ, ẹ wípé ẹ̀bùn yẹn ló ń lànà fún yín lẹ́ẹ̀ fi gbé ṣọ́ọ̀ṣì mọ́. Ìjọ tí Olúwa ti ṣàwárí ayé yín tẹ́ ti di ẹni ìgbàlà, èyí ò tó yín mọ́. Bẹ́ẹ̀ bá ti rìn lọ, ara yín èé balẹ̀. Ẹlòmíì ò tí ì lọ ṣọ́ọ̀ṣì wọn látìgbà tí oṣù yìí ti bẹ̀rẹ̀. Ẹlòmíì èdè ṣọ́ọ̀ṣì bí ọdún yìí ṣe ń tẹnu bodò lọ, tí wọ́n bá ka ìgbà tí ẹlòmíì lọ ṣọ́ọ̀ṣì wọn, bóyá bí ìgbà 10 lọ́dún yìí.
Ẹnìkan wípé, "Daddy, ṣebí ṣọ́ọ̀ṣì náà ni ṣọ́ọ̀ṣì jẹ́?" Rárá, ṣọ́ọ̀ṣì kọ́ ni ṣọ́ọ̀ṣì jẹ́. Ṣọ́ọ̀ṣì méjì ní ń bẹ, ìjọ Kristi àti ìjọ ayé. Ibi Olúwa ti ṣàwárí rẹ tí ó ti di ẹni ìgbàlà, kí ló dé tá a dá ayé òjò wa gbádùn mọ́ láì jẹ́ wípé inú ìran Kéènì ló ti wá? Alárèká, wọ́n gbé gángan nú àpò, wọ́n lọ, wọ́n wówó lọ́nu o. Daddy, ẹ má bínú, mi ò lè wá chọ́ọ̀chì lónìí, mo ní outing ní outing ló ń bá ká, outing ló ń bá ká. Ìgbé ayé ẹ̀mí rẹ ti bàjẹ́, ìlú lólù káàkiri gbogbo ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn ń jó bẹ́ẹ̀ láyé yìí ń ta. Ẹ ta jìtá dáràn, ẹ fẹ́ lùlù sọ̀rùn. Bẹ́ẹ̀ bá sì ń kíyèsí ìgbé ayé ẹ̀mí wọn, ẹ rí wípé nǹkan kan ti ṣe wọ́n nú ẹ̀mí. Ọ̀pọ̀ nínú wọn ègbọ́ wàásù mọ́. Ọlọ́run lọ́mọ spirit burúkú tí ń bá wọn rìn. Wọn ègbọ́ ìwàásù mọ́. Wọ́n lè fi wákàtí 6 lùlù ṣọ́ọ̀ṣì. Tó bá ti tó àsìkò wàásù, wọ́n sì mú gángan wọn, wọ́n sì gbé kọ́ ara rin, wọ́n sì mú èwo wọn máa ń fà lẹ́gbẹ̀ẹ́ yìí, wọ́n sì gbé e lẹ̀, wọ́n sì gbà ta lọ lásìkò wàásù. Ẹ lọ wò gbé ayé àwọn alu ohun èlò orin, ọ̀pọ̀ nínú wọn, gbogbo wọn kọ́, ọ̀pọ̀ nínú wọn ló jẹ́ wípé wọn èdàdà mẹ́wàá o. Kẹ́ ẹ tó lè rí ẹni tó ń lu àwọn ohun èlò orin ṣọ́ọ̀ṣì tí wọ́n ń dá owó ń ṣọ́ọ̀ṣì, á jẹ́ wípé Jésù ti gba ayé wọn pátápátá. Kí ló dé tí ò ń fi ìgbé ayé ẹ̀mí rẹ̀ tàfàlà báyìí? Kí ló dé tó ń fi ìgbé ayé ẹ̀mí rẹ̀ tàfàlà? Èéfìdí mọ́bì kan, èéfìdí mọ́bì kan. Inú ìjọ kò séwu lẹ́lòmíì lọ, wọ́n kàn pamọ́ bẹ́ẹ̀ dòní, kò lè kú òun bẹ́ẹ̀ mọ́. Ayé ẹ̀ sì bàjẹ́, ṣùgbọ́n kò sẹ́ fẹ́ gbà á, torí pé wọn ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́ níjàkadì wọn. Wọ́n pa iṣẹ́ ara tì, wọ́n pa iṣẹ́ ara tí mójì òjò wọlé fún wọn pátì. Wọ́n wá di alágbe òjijì, wọ́n di alágbe òjijì. Nítorí wọn ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́. Gbọ́ mi, ọ̀pọ̀ àwọn akọrin ẹ̀mí inú ìjọ ojúlówó ni wọ́n ti kọrin sọnù nínú ọ̀pọ̀ àwọn àjọ ìgbàlà tòótọ́ la fi gbà wọ́n náà. Àwọn akọrin ṣọ́ọ̀ṣì tó nù o, àwọn akọrin ṣọ́ọ̀ṣì nù o. Ọmọ làgbára o, mọ̀mọ́ kẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀ kú sùúrù o. Ìjọ tó ṣàwárí yín nípasẹ̀ Jésù, ṣàwárí ẹ̀bùn ara yín ìlóde ọjọ́ Sunday tí wọn ò rí mọ́ báyìí, àǹtí mi ni wọn ò rí mọ́. Ẹ ti kọrin lọ lórí 2,000 envelope. Gbogbo ayé dakọrin ẹ̀mí, gbogbo ayé dakọrin ẹ̀mí torí 2,000 envelope tí wọ́n fún ẹ ti rìn lọ. Ayé akọrin wá ṣòfò lọ́jọ́ Sunday nísànsìnyí. Àpẹẹrẹ pé gbàlà yín ọ̀dájú ni. Ẹ sọ ẹ̀bùn ara yín di ìkòwó ìkòwó mi, ìkòwó mi, ìkòwó mi. Gbogbo yín fẹ́ dàbí Tọ́pẹ́ Àlàbí, ẹ̀ ń sáré kẹ́ ẹ dàbí Mọ̀mọ́ Bọ́lá rẹ̀. Hallelujah. Ẹ tí tó gèlè tẹnu ẹ̀mí ẹ̀mí fìn. Abájọ tí ẹ̀mí mímọ́ fi jìnnà sí yín, tí ò fi sí orin ọ̀tún mọ́ lẹ́nu yín. Orin ọ̀tún wo ló wà mọ́? Àwọn orin olórin náà lẹ́ ń lọ tá a sí. Bí wọ́n bá ní wọ́n pè ní ṣọ́ọ̀ṣì kan láti wá mínísítà, orin wo ló yàtọ̀ tẹ́ ń kọ? Orin wo ló yàtọ̀ tẹ́ ń kọ? Orin ìwàásù wo ló yàtọ̀ tẹ́ ń kọ tí àwọn èèyàn gbọ́ rí tápẹ́ ẹ̀mí mímọ́ ló fún yín?
Ijó náà ní sáá. Àwọn orin tí ò ní mí sí, àwọn orin tí ò ní mí sí, àwọn orin tí ẹ̀mí mímọ́ ti kú ònú ẹ̀, tó jẹ́ wípé ìmísí ìlú ní ti àwọn èèyàn gbọ̀ngbọ̀n nínú orin wa.
Pẹ̀lú Jésù lọ́jọ́ náà, àwọn tó faṣọ wọn ní.
Ẹ gbọ́ mi, ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ti kúrò nínú àwọn ìjọ tí ń sọ òtítọ́. Níbo wọ́n lọ? Tí wọ́n sì ti wá Jésù lọ sí ibi tí Jésù ò sí, tí a sì ti tipa bẹ́ẹ̀ tàn wọ́n jẹ, nítorí wọ́n ń wá ìtúsílẹ̀ kúrò nínú ìdè tí wọn kò sínú rẹ̀. Ọ̀pọ̀ ń wá Jésù lọ síbi tí Jésù ò sí. Bẹ́ẹ̀ bá bi wọ́n, wọ́n lógun ayé ń dààmú àwọn ni, ogun ní ń jà wọ́n. Ogun wo ní ń jà ọ́? Olórí ogun tí ń jà ọ́ náà ni pé ó fìdí mọ́lé.
Fún gbogbo oníṣẹ́ ibi lọ́jọ́ tí Jésù bá fa.
Wọ́n ní à ń wà nóde ni, wọ́n ń wá ìtúsílẹ̀ kúrò nóde tí wọn ò sí inú rẹ̀. Ọ̀pọ̀ ni ò sí inú dè, wọ́n sì ń wá ìtúsílẹ̀ kúrò nóde ń gò sí inú dè. Kìrìsìtẹ́nì tí ò lè faradà.
Ara mi nínú Jésù, báwo ló ṣe máa dùn tó tàbájọ́.
Ìtọ̀ tá a bá parapọ̀ tọ̀ sójú kan a máa hó.
Kò sí ẹkún àtòṣe.
Ìtọ̀ tá a tọ̀ sójú kan a máa hó.
Wà lókè. Kún fún kìkìdá ayọ̀ ni.
Àtìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, ẹlòmíì ti pòyì jọ bíi 20, ẹlòmíì ti pòyì jọ bíi 20. Kí ló tó ò ní sinmi? Ogun ayé rẹ gan ò lè tó wàhálà tó ń fúnra rẹ sí. Ogun ayé rẹ jẹ́ ń sọ, kò ṣe kíni, kò lè tó wàhálà tó ń fúnra rẹ sí. Ọ̀hàn rẹ lè mọ̀, ó sì rẹ léṣe,
Ìkan ló máa mú
ó tójú bọlé dojú ẹ̀ bá ò bá sinmi ara rẹ̀.
Kákíyèsára kálẹ̀ pa ilé.
Ó di ọjọ́ tó o bá mọ̀ wípé Jésù ń bẹ níbi tó o wà, kọ́rọ̀ rẹ̀ ò tó gbọ́. Ó di ọjọ́ tó o bá mọ̀ wípé Jésù tó ń wá káàkiri ibi tí ò sí òun ń bẹ ń ṣọ́ọ̀ṣì yìí. Àìgbàgbọ́ rẹ ní ń fìyà jẹ ọ́. Àìgbàgbọ́ rẹ ní ń fìyà jẹ ọ́. Jésù ò jìnnà tó bó o ti ń wá ká.
Ọ̀run sọnù lọ́wọ́ wa.
Gbégbé ayé tó dáa.
Onígbàgbọ́ tó jẹ́rẹ̀
Jẹ́ Jésù ò rí ọ bí ọmọ rẹ̀.
Tó wá sọ ẹ̀mí rẹ̀ nù sínú.
Hallelujah. Ah, gbégbé ayé tó wu Olúwa. Wá wò ó bí Ọlọ́run ó ṣe tó ń fẹ́ tàbí kò ní í ṣe. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń lo ìwé àkáǹtì oògùn àwọn baba ńlá baba wọn. Ìyẹn tí ẹ̀ pọ̀ lọ́sùwà. Oh God. Ẹ rí ìránṣẹ́ Ọlọ́run mi, ẹ tó máa bi ara yín pé ṣé ìránṣẹ́ Ọlọ́run lèyí ni àbí babaláwo? Àwọn tí wọ́n ń fi ìwé oògùn àwọn baba ńlá baba wọn ṣiṣẹ́ Olúwa. Àwọn kan tó wà nú àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lónìí, wọ́n máa ń dífá, wọ́n ń dí ifá. Bí wọ́n bá tọ̀ wọ́n lọ fún ṣòro, wọ́n á dá wọn dúró kàtà. Wọ́n á ní àwọn ń bọ̀ o, wọ́n gbanú yàrá lọ, wọ́n lọ bí ifá léèrè. Wọ́n á ní bọ́bá ti rú wọn lójú, wọn bilẹ̀ léèrè. Wòlíì, pásítọ̀, ẹ̀ẹ́dẹ́ tẹ́ sojú fúrú lẹ́yìn ìgbà tẹ́ ti dífá nù yàrá. Bẹ́ẹ̀ bá wá bí wọ́n, kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Wọ́n fẹ́ di wòlíì, wọ́n fẹ́ di wòlíì kíákíá kíákíá kíá. Wọ́n fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọn gbòòrò. Àwọn tí ò lè bá ẹ̀ṣẹ̀ jáde ẹ̀jẹ̀, wọn ò fẹ́ kí ebi ó pa wọ́n, wọn ò fẹ́ kí ebi ó pa wọ́n nù sí Olúwa. Gbogbo ìgbà wọ́n fẹ́ kó máa dàbí ọdún, wọ́n fẹ́ máa pààrọ̀ mọ́tò bí ẹni ń pààrọ̀ aṣọ. Hallelujah. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n jí ọ̀mùtí paraku, oníjìbìtì, alágbèrè. Ìwà èyí tí àwọn gan náà máa ń wàásù tako nínú ṣọ́ọ̀ṣì.
Ṣùgbọ́n nítorí tí wọ́n fẹ́ tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn lọ́rùn, àwọn náà wá gba dìgírì nínú ìwà tí ò dáa. Ń gba dìgírì nínú ìwà tí ò dáa. Wọ́n wá ń dọ́gbọ́n ṣe, wọ́n ń dọ́gbọ́n ṣe. Àwọn ń mutí, wọ́n sì ń sọ fún jọ pé ẹ má mutí, kò dáa o. Wọ́n mọ bí wọ́n ṣe ń mú àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, báyé wọn jẹ́, ìyàwó ń yàwó báyé wọn jẹ́. Wọ́n ti sọ ọ́nù ṣọ́ọ̀ṣì pé panṣágà àti àgbèrè ò dáa o. Àwọn tí ò lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́, wọ́n mọ bá a ti lu jìbìtì, gba owó olówó lé olé ilé olẹ̀, fi rìn èké, gba dúkìá àwọn èèyàn. Àwọn náà sì láwọn múra àti dé ìjọba Ọlọ́run. Bí a ṣe lè bá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹ́ ní ìjàkadì wa, ẹ jẹ́ á ka ìwé Matthew orí 5 ẹsẹ̀ 29 and 30, Matthew 5:29 and 30. Jésù wípé bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ jáde kí o sọnù. Ó sà ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Ẹsẹ̀ 30 pé bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, gé e kúò kí o sì sọnù. Ó sà ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Àkíyèsí lórí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà. Kì í ṣe wípé Jésù fẹ́ kí a yọ ojú wa tàbí gé ọwọ́ ọ̀tún wa dànù rárá, ṣùgbọ́n ohun tí Jésù ń gbìyànjú àti sọ níbí yìí ni pé kìlọ̀ fún ojú rẹ. Bí ẹ̀kọ́ wa ìjẹjọ́ ńyọ tí a ti ṣe àgbéyẹ̀wò iṣẹ́ bú tójú ń ṣe tí ó fi ń dá ọ̀pọ̀lọpọ̀ padà nínú ìrìn àjò àti padà sọ́hùn. Ohun tí Jésù wá ń sọ rè pé kìlọ̀ fún ojú rẹ, bí Jóòbù náà ti kìlọ̀ fún ojú rẹ̀ nínú ìwé rẹ̀ Job 31:1. Jóòbù wípé èmi ti bá ojú mi dá májẹ̀mú, ǹjẹ́ èmi á ṣe tẹjúmọ́ wọn díá? Ìtumọ̀ yọnu bá sọ̀rọ̀ kọ́ mọ́ kó bá ọ. Ìṣe pé tó wà lọ mọ́bẹ tó fi yọ ojú rẹ dànù. Tó kí ló dé tó fi ojú rẹ? Kò ní Jésù ní pé kó yọ ojú rẹ dànù, ojú ló fẹ́ kó bọ̀rọ̀ mọ́ yọ. Pé kó o kìlọ̀ fún ni, sọ pé ojú mi má kó bá mi o, má kó bá mi o, má wòwò kú wò mọ́ o, má wo ohun tí yóò mọ mú mi sẹ̀ mọ́ o. Bá ojú rẹ dá májẹ̀mú, bá ojú rẹ dá májẹ̀mú. Ẹ gbọ́ ohun tí Jésù gbìyànjú àti sọ rèé wípé kó o kìlọ̀ fún ẹ̀yà ara rẹ, kì í ṣe pé kó o gé ọwọ́ rẹ dànù, kó o fàdà gé, kó fàdà tàbí kó o fi sọ́ọ̀ gé dànù rárá. Jésù fẹ́ kó o kìlọ̀ fún àwọn ẹ̀yà ara rẹ bí Jósẹ́fù náà ti kìlọ̀ fún àwọn ẹ̀yà ara rẹ̀. Jósẹ́fù sọ fún ìyàwó ọ̀gá rẹ̀, ìyàwó Pọ́tífárì, wípé aya ọ̀gá mi nìwọ jẹ́, ìwọ sì ń béèrè ìbálòpọ̀ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Ìwọ fẹ́ kí èmi kí ó ṣe ohun búburú ńlá yìí. Ohun búburú ni Jósẹ́fù pé ohun búburú. Ẹran ara tí mú ọ ta sí àgẹ̀rẹ̀ tí ọ̀dà ni wọ́n fẹ́ kó bọ̀. Jósẹ́fù wípé ó fẹ́ kí èmi ó ṣe ohun búburú ńlá yìí, kí èmi ó sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Genesis 39:8 and 9 láti rí. Hallelujah. Ẹ wá gbọ́ mi o. Jìyà fún Kristi, gbẹ́kọ̀ ìṣe ń parí. Jìyà fún Kristi bí àwọn àpòstélì Jésù. Má ṣe jìyà fún ẹ̀ṣẹ̀. Bí àwọn àpòstélì Jésù ṣe jìyà fún Kristi, bí wọ́n ṣe jìyà fún ìrere, ìwọ náà gbégbé ayé bẹ́ẹ̀. Má jìyà fẹ́ṣẹ̀. Ìwé Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 12 dé 14, 1 Peter 4:12 to 14, ó wí pé olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò ìnà tí ń bẹ láàrin yín, èyí tí ó dé sí yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì ni ó dé bá yín. Kí sóhun àjòjì, àwọn kan ti là á kọjá ṣáájú wa. Àlè alẹ́ lókù tí àwa ń jẹ yìí, ẹ faradà á bí àwọn àpòstélì tí wọ́n jẹ ojúlówó ìyà ní àkókò wọn náà ṣe faradà. Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ̀ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ ẹ ti rí báyìí, nígbà tí a bá déjọba ayérayé, kí ògo kí ayọ̀ wọn lè pọ̀. Paul wípé nínú ìyà yìí, Peter ó wípé nínú ìjà yìí, nínú tí ojú wa ń rí, nínú ìdojúkọ wa yìí, ẹ máa yọ̀ nínú ẹ̀, ẹ má jẹ́ kéyìí ó dá ẹ padà kúrò ní ọ̀dọ̀ Kristi o. Ẹsẹ̀ 14, bí a bá ń gàn yín nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti Ọlọ́run bà lé yín. Nípa tiwọn, wọ́n sọ̀rọ̀ rẹ̀ ní ibi, ṣùgbọ́n nípa tiyín, à ń yin Jésù lógo. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́, a gbọ́dọ̀ ní àwọn ìmọ̀lára àwọn ìdojúkọ kọ̀ọ̀kan. Bí ó bá jẹ́ wípé ìgbàlà tòótọ́ ni a gbà, èyí sì ni àwọn ìjà tí a gbọ́dọ̀ jà, tí a gbọ́dọ̀ bá ẹ̀ṣẹ̀ jà títí di ẹ̀jẹ̀. One, iṣẹ́ lè dàrú o. Ó lè jẹ́ Kristẹni kíṣẹ́ rẹ̀ ó dàrú, kó o sì gbàdúrà kí Jésù ọmọ tètè dá ọ lóhùn. Ìjà tó o gbọ́dọ̀ jà díẹ̀ jẹ̀ ní faradà o. Wọ́n lè mọ́ fún ọ ní iṣẹ́. Hallelujah. Ó lè kọ̀wé sásìbì kankan mọ́ fún ọ torí pé ọ jẹ́ Kristẹni ara ẹni. Wọ́n sì lè mọ́ fún ọ níṣẹ́ tó o bá kọ̀ láti ṣe mọ̀dàrú pẹ̀lú àwọn ọ̀gá iléeṣẹ́ tí wọ́n fẹ́ gbé iṣẹ́ fún ọ. Kí ló dé tó jẹ́ wípé àwọn títì tí àwọn ìjọba ń gbé jáde fún àwọn kọngilá ọ̀kọ̀pẹ̀ mọ́ títì tọ́pẹ́ ní ìsìn ní lọ́dún kan táyé rẹ̀ ó fi bàjẹ́? Ìdí ni wípé àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún ìyàtòkè wọn ò ti pín owó àlẹ́ alẹ́ ni ó di ọwọ́ ẹni tí ó ṣiṣẹ́ lónà báyà fi ọ̀dà ta lójú. Àwọn Kìrìsìtẹ́nì sì wà nú àwọn kọ̀ǹgìlá yẹn. Tó bá jọmọ Ọlọ́run tòótọ́, kò ní bọ́n lu owó òlù pọ́npọ́n, kò ní ṣiṣẹ́ àjàǹbàkù, ṣùgbọ́n àìfẹ́ faradà á làwa náà wàá fi á sọ wípé ibi ayé bá kọjú sí àwọ̀ ẹjá wa náà kọjú bẹ́ẹ̀, má kọjú bí tí ò dáa, torí àtidé ìjọba ọ̀run rẹ. Ẹ gbọ́, àwọn ọ̀tá lè dìde sí wa níbi tí a ti ń ṣiṣẹ́. Tí a bá jẹ́ olóòótọ́ sí kíkọ àkókò tí a débi iṣẹ́ láì parọ́ ohun tí a kọ sínú ìwé ìforúkọsílẹ̀, ìyẹn tábù. Bóyá ọpẹ́ kó o tó débi iṣẹ́ lọ́ba lọ ọba kọ àkókò tó dé ń tòótọ́, bóyá aago 8 ti kọjá ìṣẹ́jú 5 lọ́ba kọ 8:05. Ah, wàhálà dé fáwọn apẹ́lẹ́yìn tó kù, wọn ò ní gbà, wọ́n mọ̀ bọ́ ọjà, wọ́n sọ dọ̀tá. Ìwọ ọ̀jẹ̀ yá sọ lóòótọ́, má jẹ́ wọn kò bọ̀, má bá wọn jà, má sọ fún wọn pé ẹ má kó bá mi, mo fẹ́ déjọba Ọlọ́run ni. Ìrìn àjò àti padà sọ́yìn kò fẹ́ kí n parọ́, jẹ́ wọn mọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìjà tó gbọ́dọ̀ jà díẹ̀ jẹ̀ ni, èèyàn kọ́ bá jà á, yóò dára fún ẹ lórúkọ Jésù. Má jẹ́ kí ogun ẹ̀ṣẹ̀ ó borí rẹ, ìtumọ̀ rẹ̀ nù o. Ẹ gbọ́, bí a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lórí ẹ̀ka ìjọ kan, wọ́n lè má gbé wa kúrò ní abúlé tí a wà lọ sí ọ̀kan lára àwọn ẹ̀ka àjọ tó wà ń gbòòrò. Bẹ́ẹ̀ bá lè julẹ̀ lọ́dà kẹ́ẹ̀kanlẹ̀ lọ́dà fáwọn àgbàránṣẹ́ Ọlọ́run, àwọn kọ́mítì tí wọ́n ń pín lẹ́tà bá bí wọ́n ṣe ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run òkè. Praise the Lord. Ó tọ̀ wọ́n pẹ̀lú oko pẹ̀lú oko, má jẹ́ wọ́n oko bá ọ. Àbí nígbà tá a ṣẹ̀ṣẹ̀ tó ń lọ bribe àwọn senior pastor, àwọn kọ́mítì ìjọ, kẹ́lẹ́ bá gbé akúrò lẹ́ka bí tá a wà, ẹ rí pé gbogbo ẹ ti dojú rú. A lè gbé kúrò mbẹ́ yẹn, a lè gbé kúrò mbẹ́ ibi tí kọ́ mọ́ gbà, kọ́ mọ́ gbà, kọ́ mọ́ gbà. Rí báwo lẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀, ló lẹ̀ ń fún un lóṣù. Ìránṣẹ́ Ọlọ́run míì tí wọ́n bá rí pé kò fáwọn ní nǹkan, bí wọ́n bá ṣe ń gbé láti inú ìjọ kan, bá ti lóṣù kan, wọ́n tún gbé kúrò, wọ́n tún gbé ẹ̀rọ tìyàwó àti tọmọ ẹ̀. Bí wàá bàjẹ́ ṣe wà nínú ayé náà lòkún dẹ́mú sínú ìjọ Kristi. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run tó bá mọ ibi tí ń lọ ò ní dàpọ̀ mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run oníwà àyẹ. Onílé ìyẹn láńlọ́ọ̀dù rẹ tó gbalé lọ́wọ́ rẹ̀, ó lè lé ọ kúrò nínú ilé o nítorí ìwà àti ìṣe rẹ tọ́jọ́ ti Jésù. Ó lè lọ sọ pé òun ò gbélé fún ọmọ. Faradà ìjà tó gbọ́dọ̀ jà díẹ̀ jẹ́ ni à ń sọ nípa ìfaradà wa. Àwọn ayé wọ́n lè rí ọ gẹ́gẹ́ bí aláṣejù, wọ́n lè rí ọ jẹ, wọ́n lè parọ́ mọ́, wọ́n lè sọ wípé o ṣe ń tó o ṣe. Faradà nítorí àti padà sọ́hùn rẹ̀. Ẹbí, ará àti ọ̀rẹ́ lè kọ̀ ọ́ sílẹ̀ nítorí pé o gba Jésù. Jẹ́ kí wọ́n kọ̀ ọ́, Jésù ó gbà ọ́. Faradà.
Ohun tí à ń pè ní bíbá ẹ̀ṣẹ̀ jà díẹ̀ jẹnu. Àkíyèsí, a gbọ́dọ̀ lè jìyà nítorí àwọn nǹkan wọ̀nyí nítorí Kristi. A ò gbọ́dọ̀ padà tàbí bojú wẹ̀yìn. Bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ fi wèrè pe Ọlọ́run ní irú àwọn àkókò tí àwọn nǹkan wọ̀nyí bá ń ṣẹlẹ̀ sí wa. Ẹ gbọ́, ó kúkú sàn kí a kúkú jìyà fún ìyìn rere ju kí a máa jìyà fún ẹ̀ṣẹ̀ lọ. Ìwé Kọ̀ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 15, sọ́rí, ìwé Pétérù ní Pétérù kìíní, First Peter 4:15. Ó wípé ṣùgbọ́n ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín kí ó jìyà bí apànìyàn tàbí bí olè tàbí bí olùṣe búburú tàbí bí ẹni tí ń tojú bọ ọ̀rẹ́ ẹlòmíín. Ẹ wá gbọ́, ẹ wá já wá wo àwọn tí wọ́n ń jìyà fún ẹ̀ṣẹ̀. Wọ́n kàn jìyà dànù lásán, ìyà tí ẹ ń jẹ ò lérè fún nǹkan kan. Àwọn tí wọ́n ń jìyà fún ẹ̀ṣẹ̀, àwọn tí wọ́n kó ẹ̀ṣẹ̀ nínú ìbálòpọ̀ kò tọ́, ọlọ́kọ́ àìsàn nínú ìbálòpọ̀ kò tọ́, ọkàn jìyà dànù, ara ọkàn ní ọ lásán, ó jìyà fún ìrere, ó jìyà fẹsẹ̀. Ẹ gbọ́, àwọn tí ìbálòpọ̀ kò tọ́ gbé dé ọgbà ẹ̀wọ̀n, àwọn tí ìbálòpọ̀ kò tọ́ tó gbé dọ́gbà ẹ̀wọ̀n, ó jìyà fẹsẹ̀, ìyà rẹ̀ ò lérè. Àwọn tí wọ́n ṣe oyún, tí wọ́n bá oyún kú, ọ̀sẹ̀ oyún, obóyún kú, ó jìyà lásán, ó jìyà lásán, ọkàn kú lásán, ìyà rẹ̀ ò lérè. Àwọn tí wọ́n ṣe oyún, tí wọ́n ba ilé ọmọ wọn jẹ́, ó jìyà lásán nítorí ẹ̀ṣẹ̀, ìyàtọ̀ jì ò lérè. Àwọn tí wọ́n mu ọtí, tí wọ́n jánà mọ́ mọ́tò lẹ́nu, tí wọ́n di aláàbò ara, ẹ̀ṣẹ̀ ló jẹ ọ́ níyà, ìyà rẹ̀ ò ní èrè. Wọ́n mu tí yóò tán ni wọ́n bá sọ̀rọ̀ tí ọ̀yẹ́ wọn sọ, wọ́n bá gbé wọn, ó dàgọ́ ọlọ́pàá, ó jìyà lásán, ìyà rẹ̀ ò ní èrè, ẹ̀ṣẹ̀ ló jìyà fún. Ẹ gbọ́, àwọn tí wọ́n jalè dèrò ẹ̀wọ̀n, ó jìyà lásán, ó jìyà fẹsẹ̀ ni, ìyàtọ̀ jí ò ní èrè. Àwọn tí àwọn ọlọ́pàá kó mọ́ àwọn ọ̀daràn nítorí wọ́n rìn di òru, ó jìyà fẹsẹ̀ ni, asán ni, ìyàtọ̀ jẹ ò lérè. Ṣe jìyà fún Kristi kó lè bá a gba èrè rẹ̀ ní àkókò ìgbà tí Kristi Jésù tí yóò yẹ iṣẹ́ olúkúlùkù wa wò. Àkíyèsí, àwọn ọmọ Ọlọ́run tí wọ́n dúró nínú Kristi láì yẹsẹ̀ títí wọ́n fi borí àwọn ìpèníjà wọn ní àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Àwọn tí a ti dánwò tí wọ́n sì ti yege ní àwọn ọmọ Ọlọ́run tí wọ́n yóò lè padà sí ìjọba Ọlọ́run, kì í ṣe àwọn ṣubú sí Kìrìsìtẹ́nì. Ìwé Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 16, First Peter 4:16, ó wí pé ṣùgbọ́n bí o bá jìyà bíi Kìrìsìtẹ́nì, kí ojú ọmọ ṣe tì ọ́, ṣùgbọ́n kí o kúkú yin Ọlọ́run lógo ní orúkọ yìí. Tó bá jẹ́ pé ìdojúkọ rẹ yìí, wàhálà tó ń là kọjá yìí jẹ́ fún ìyìn rere tàbí fún àti padà sọ́run rẹ ní ogun fi le tó bẹ́ẹ̀, máa yin Ọlọ́run, máa yin Ọlọ́run nítorí rẹ̀. Ìwé Jákọ́ọ̀bù orí 1 ẹsẹ̀ 12 wípé ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rẹ́ ìdánwò, nítorí nígbà tí ó bá yege yóò gba adé ìyè tí Olúwa ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́. A ó pàdé nínú ẹ̀kọ́ ogún ẹ̀kọ́ yìí níbi tá ó ti mú ohun gbogbo wá sí ìdánudúró nínú ẹ̀kọ́ eléyìí tí a pè ní nítorí kí a lè padà sọ́hùn. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group, ààyè wà fún wa láti ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ ni a ó ti ní àǹfààní láti máa gba àwọn ọ́díò, fídíò àti àwọn PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti iléeṣẹ́ ìránṣẹ́ ìwá. Orúkọ tèmi ni Ìríjú ọ̀rọ̀ náà, Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. A ó tún pàdé ní ọjọ́ 8 bí Kristi bá fẹ́. WhatsApp number tá a fi darapọ̀ mọ́ wa òun ni àwọn òní ojú ìwòran wa yìí o: +2348124247703. Ó dàbọ̀.